Imagine the world without Islam. Ẹ jẹ́ á dijú ká ṣe bí ẹni pé kò sí Islam láyé. Ìbéèrè tí màá béèrè ni, báwo ni ilé ayé ò bá ṣe rí? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, tá a bá dijú ká wá imagine pé kò sí Islam láyé, báwo ni ilé ayé ṣe fẹ́ rí? Ta ló lè dá mi lóhùn? I need just one person. Let us pretend or imagine as if wípé Islam ò sí ilé ayé, báwo ni ilé ayé ṣe fẹ́ rí?
Gbogbo ní fọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà, ìfẹ́ rere sí gbogbo ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè, mo kí gbogbo ojú, gbogbo ọkàn. Àní bókùràwọ̀ kan lójú sánmà, Kristi ó gbé wa borí. Bókùràwọ̀ kan lójú sánmà, adániwá yóò gbé wa borí. Olúwa yóò jẹ́wọ́ ara rẹ̀ fún gbogbo Kìrìsìtẹ́nì àti gbogbo àwọn mùsùlùmí kan tí iye wọn sí, táwọn náà fà kékọ́rí pé àní kínní yìí ń ṣẹlẹ̀ sẹ́ẹ̀. Ẹ wá bá mi dá ọ̀rẹ́ wa ẹlẹ́mọ̀sọ́ lóhùn. Ó ní ká imagine pé kò sí Islam, tí ò sí mùsùlùmí. Sẹ́rí pé Ọlọ́run sọ̀rọ̀ ọ̀gbẹ́ni yóò dùn mí o. Sẹ́rí àwọn tí wọ́n ń jókòó, tí wọ́n ń gbọ́, tí wọ́n ń gbé àálà wọn tóbi, mi ò mọ̀ bóyá ara àwọn ọmọ tí wọ́n gbé lọ́wọ́ kékeré tí wọ́n pèrún sí létí títí wọ́n ti di tí wọ́n lè dá ronú rárá. Ó ní ká imagine pé kò sí Islam láyé, báwo láyé ọba ṣe rí? Ẹ máa dá lóhùn ní comment section. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi dá lóhùn ní comment section. Ẹ máa dá lóhùn. Ayé ìbá rọrùn, ayé ìbá lálàáfíà, ayé ìbá lójútùú, ọkàn ìbá balẹ̀. Kò ní sí Boko Haram, kò ní sí bandit, kò ní sí herdsmen, kò ní sí all Islamic group tí wọ́n ń pànìyàn. Ká ní kò sí mùsùlùmí tí kò sí Islam ni, ayé ìbádùn gbé fún gbogbo ènìyàn tọ́lọ́run dá. Allah kan ò ní dé kó sọ pé kẹ́ ẹ máa pààyàn, kẹ́ ẹ wá gba 72 virgin lọ́rùn. Ah, ìbéèrè mo mọ̀ pé yóò ti jábọ́ tán kí wọ́n gan tó mọ̀ wípé ah, irú ìbéèrè wo lélẹ̀? Ah, ó ṣèṣì jábọ́ lẹ́nu ẹni. Mo dẹ̀ like irú ìbéèrè yẹn lákòókò yìí. Gbogbo àgbáyé ló lè dẹ́ lóhùn pátápátá pé Islam ló bàyé jẹ́. Wọ́n ní Gúnmi ti fẹsẹ̀ fẹ́, wọ́n ló ti sá lọ. Ṣé ẹ rò pé Gúnmi jápa ni? Ẹ mọ̀ lúbi tó lọ ní Turkey, Turkey, Turkey ló lọ. Ṣé ẹ mọ̀ pé ìjọ méjèèje tí ó jẹ́ àfisọ̀rọ̀ nínú ìwé Revelation chapter 2 and 3, tí ìjọ méjèèje wà, Philadelphia, Éfésù àti àwọn ìjọ míì méjèèje, ṣé mọ̀ pé Turkey ló wà? Ṣé mọ̀ pé Kúránì tí wọ́n gbọ́yé tí ò nítumọ̀ náà fi deceive wọn lọ́hùn-ún? Ìjọ méjèèje, wọ́n padà convert ẹ̀ into mosque. Orísun wọn ló tún padà sí yẹn. Ó lọ tún ara mú. Ẹ̀yin Kìrìsìtẹ́nì ni mo sì ń polówó lé lórí. Jíò Bàbá Adébóyè, Bishop Oyèdèpò, Mountain of Fire, ẹ̀yin ìyá àdúrà gbogbo, Deborah of our time, Esther of our time. Ṣé bí Deborah of our time ṣe ṣe nìyẹn? Esther of our time, ṣé bó ṣe ṣe ń gbà yẹn? Ṣé Deborah gbà ní? Esther gbà ní? Ṣé bá ṣe mórí mú nìyẹn? Deborah, nígbà tí kò sí ọkùnrin mọ́, èmi Deborah dìde bí akọni. Wẹ́ ẹ̀yin náà ti gbọ́ gbogbo kìnìún náà, àmọ́ bóyá nu gbogbo àwọn nǹkan wọ̀nyí náà lẹ́yìn náà ti ń sọ látẹ̀ ti ń dàgbà. Ẹ má jẹ́ àblame yín sá. Esther ó ní ẹ lọ mọ́ gbàwẹ̀, màá wọlé tó bá lọ lákòókò tí ò yẹ. Tí mo bá kú, a jẹ́ pé mo kú gbé bọ̀. Bó wọn tẹ́ pè ní Esther of our time, Deborah of our time, wọ́n ti káwọ́ lórí báyìí. Ó dà pé gbogbo owó mining wa, oil boom wa, gbogbo ẹ̀, àwọn resources wa, bóyá wọ́n ń pín kàn wọ́n, I don't know. Wọ́n ń persecute Kìrìsìtẹ́nì lójú yín, ẹ̀yin náà sọ pé kò ṣẹlẹ̀, kò real, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ó ń ṣẹlẹ̀. Ẹ̀yin àgbààgbà tó kù lókè, ẹ sọ̀rọ̀. Àsìkò yìí àmọ́ gbọ́dọ̀ dákẹ́. Ẹni bá ti Gbé ẹrù ẹ̀ lọ́lọ́run máa ń ràn lọ́wọ́ tí ń bá gbẹ́rù. Ẹni bá ràn rẹ̀ lọ́wọ́ lọ́run máa ń ràn lọ́wọ́. Ẹ jẹ́ n sọ pé Gúnmi lọ túnra mú wá ni o. Ọ lọ sátọ àwọn èèyàn wọn lẹ́yìn. Àwọn àṣírí ti bẹ̀rẹ̀ sí ní tú báyìí. Àṣì àkókò Jonathan ni wọ́n kó àwọn bandit wọlé. Gbogbo àti bẹ̀rẹ̀ sí ráṣìírí báyìí láti fi gbàjọba Jonathan. Lẹ́yìn Jonathan kúrò tán ni Gúnmi fọwọ́ sọ̀yà pé àfi tóun ò bá sí láyé mọ́, òní Christian máa di orí ipò ààrẹ. Dẹ̀ wá rí ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, àwọn tí wọ́n ní fún àwa Christian ò mọ̀ dá o. Kristi, mo gbé ọ̀gá ọmọ sí lọ́pọ̀lọpọ̀ fún àkókò yìí tí ẹ̀mí yẹn di láti Amẹ́ríkà. Ẹ wá gbọ́, Amẹ́ríkà ò sọ pé òun bọ̀ àbá wa jagun, àbá Amẹ́ríkà jà. Amẹ́ríkà kò wá fèsì sójà wa. Bẹ́ẹ̀ ni lóòótọ́, kò síbi tí wọ́n ti ju bọ́ǹbù kan, àbákàrà kan àbí ogun kan tí ò ní tabalé taboko. Ṣùgbọ́n sọ fún wa wípé ó fún wa l'option now, ẹ wá solution sí. Ṣé ká wá dákẹ́ ni? 20 ọdún, 30 ọdún lónìí, in the next 40, 50 years, àwọn arábí ọmọ pọ̀ sí ni. Truck Dangote ló ń kó ọ̀pọ̀lọpọ̀ wọlé tòrútòrú, tọ̀sán-tọ̀sán. Kò sẹ́ni tó fẹ́ mú wọn. Kò sí ìlú tí wọn ò tíì sí. Ẹ mọ̀ mọ̀ dákẹ́ ha. Tí kì í bá ṣe pé Ọlọ́run lu àkókò yìí láti gbé ohùn yẹn dìde láti Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì, non-Christian gan tó jẹ́ mùsùlùmí àtòníṣẹ̀ṣe gan àṣèfo pápá ọmọ Yorùbá. Last supper wa, oúnjẹ alẹ́ Olúwa wa, ó ní Bọ́lá Ahmed Tinubu ń jẹ lọ́wọ́ yẹn. Oúnjẹ alẹ́ Olúwa tó kan Yorùbá, oúnjẹ alẹ́ Olúwa, last supper tó kan Yorùbá ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ó ní Bọ́lá Ahmed Tinubu ń jẹ lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ ti gbọ́ pé igbákejì rẹ̀, wọ́n pẹ̀lú àwọn tó recruit àwọn Boko Haram, herdsmen gbogbo nígbà yẹn, wọ́n sì wà lórí ìjọba? Ẹ wá ní ìjọba máa gbógun tiwọn. Is it possible? Ah, baálé ilé kan ò ní gbógun tirẹ̀ now. Now, mo sì ń pe ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo sì ń pe gbogbo ẹ̀yin ìyá àdúrà, mo sì ń pe gbogbo ẹ̀yin bàbá àdúrà, tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ bá dákẹ́, ìrànlọ́wọ́ Kìrìsìtẹ́nì ó dìde ti bòmí wá. Now, gómìnà kan kọ́ o. Ṣẹ́ gbàgbé Mufti Ìwó tó ti kọ́ wọn bá ṣe ń yìnbọn, bá ṣe ń wẹ omi? Ṣẹ́ gbàgbé Mufti Ìwó tó ti declare flag Islamic country, Islamic nation fún Nàìjíríà? Ṣẹ́ mọ̀ pé wọ́n lépa sẹ̀ríà lákòókò kan láàfin gbà láfi pariwo? Wọ́n wá dá sẹ̀ríà yẹn dúró dàkókò ìbò tó ń bọ̀ yìí. Gbogbo ilẹ̀ Yorùbá tí a ti ní governor tó yẹ pé Muslim kọ́ ló wà ń bẹ̀, gbogbo eré ìje tí wọ́n ń sá ni pé next election, wọ́n fẹ́ kó jẹ́ wípé gbogbo ilẹ̀ Yorùbá, Muslim ló máa wà ń bẹ̀, táwọn dẹ̀ máa lè pàṣẹ, then sẹ̀ríà máa wá wọlé síbí.
When Muslims go and conquer the adjacent country, what do we do? We kill them all? No. The Prophet says, the first thing you do is call them to Islam. If they accept it, leave them. خلاص, they're Muslims, we go. If they refuse, then tell them to pay taxation, jizya. If they refuse, then we have to fight. And if we fight you, then we capture you, you become our slaves, and we take your land, and you take your, because you refuse, I give you two good options.
Ẹ má jẹ́ àdákẹ́ o. Kò pọn dandan kí Trump wá jagun níbí, kò pọn dandan kí sójà Amẹ́ríkà wá jagun níbí, but ẹ jẹ́ kí wọ́n support wa. Tí wọ́n bá wá láwọn ò mú wọn kúrò, ẹ jẹ́ á bẹ Ọlọ́run. Wọ́n mọ̀ bí wọ́n ṣe máa pa wọ́n. Bí wọn ò dẹ̀ mọ̀ bí wọ́n ṣe pa wọ́n, ẹni tí wọ́n pa kan pa ẹni tí ó bá kú máa kú kó kú, káwọn ọmọ wa kan tiẹ̀ gbádùn ayé, káwọn ọmọ wa gbádùn ayé. Kí làwa ń bẹ̀rù kú fún? Káwọn ọmọ wa náà rí ayé ṣe. Lọ́wọ́ tá a wà yìí, wọ́n ta wá. Àwọn China tẹ̀rù pé ń bá rescue wa. Gbogbo ọrọ̀ ajé tẹ̀ ń pariwo Amẹ́ríkà bá gbọ́rọ̀ ajé yín, ṣé China ò ti gbọ́rọ̀ ajé yín tó pọ̀n? Bandit ló ń sọ wọn ní Katsina àti gbogbo àwọn ìlú míì káàkiri. Ṣé ẹ mọ̀ pé àwọn bandit ló ń guide wọn, tó ń pa àwọn èèyàn tó ní dúkìá gangan, Táwọn yẹn dẹ̀ fi ń gbé kinní yẹn fò lóru, tẹ́lẹ̀ ń kó ìbọn wá fún wọn pẹ̀lú helicopter. Ah, yóò dára fún wa. Ẹ má sùn, ẹ jí gbogbo Kìrìsìtẹ́nì, ẹ jí gbogbo ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí gbogbo sórí tiẹ̀. Àbọ̀ wá bá ní o, àbọ̀ wá bá ní ẹ̀sìn ló gbé dání tó pè lẹ́sìn. Gbogbo àwa Kìrìsìtẹ́nì, ẹ fi tèmi ní CAC, Redeem, C&S àbísẹ̀lẹ̀, ẹgbẹ́ yẹn tì lọ́wọ́ tá a wà yìí o. Ẹgbẹ́ tí o lọ́wọ́ tá a wà yìí. Then sẹ́rẹ́ yìí, mùsùlùmí ọmọ Yorùbá tẹ́ẹ̀kan ń bọ́ sórí media, tẹ́ẹ̀yìn ìbọn ẹnu paraporo paraporo wa sórí, tó bá délẹ̀, ó kì í ṣe mùsùlùmí o. Ah, mùsùlùmí ṣé nítorí pé wọ́n fi ẹ́ jẹ séwù, ó jẹ séèkì, àbí torí pé ń pẹ̀ láàfáà ládùúgbò yín? Ètò ń bọ̀ yìí, tó bá délẹ̀, wọn ò ní mọ̀ ẹ́ ní mùsùlùmí. Ìyà tí wọ́n fi jẹ oníṣẹ̀ṣe, tí wọ́n fi jẹ Kìrìsìtẹ́nì ni wọ́n fi jẹ ìwọ náà. Kò sọ́gbọ́n tó fẹ́ dá sí o. Àṣé kó má jẹ́ pé Amẹ́ríkà dìde, kó má jẹ́ pé information kàn wọ́n lára, kó má jẹ́ pé àdúrà gbà tí wọ́n dìde. Àṣé plan tí àwọn èèyàn yìí ní fún wa ní òṣèlú tó ń bọ̀, àṣé plan tó lágbára gidi ni. Mi ò rò pé o gbọ́rọ̀ mi yé dáadáa. Plan yẹn ní agbára gidi gan. Àṣà kan tanra wa jẹ ní ọmọ Yorùbá ní gbogbo àdúgbò wa ń bì í. Àṣà ń tanra wa jẹ ni. Àánú ẹ ṣe mí. Bọ́ sórí media kó máa comment rádaràda, kó rò pé wọ́n mùsùlùmí. Rárá o. Ní gbogbo ilẹ̀ Yorùbá ń bí pátá, bóyá bá mú mufti ṣá, torí yẹn mọ ipasẹ̀ wọn dáadáa, bóyá a lè réyàn méjì sí mẹ́ta tí wọ́n máa recognize àṣẹ Yorùbá. Wọ́n ti tà wá tán pátápátá. Ọlọ́run Olódùmarè tó ní ayé àtọ̀run gbọ́, kò sí tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà lè rí ṣe sí ọ̀rọ̀ bandit àbí herdsmen, kò sí o. Ẹ wá wo ohun tó ń kọ mí lóminú tó sì ń rú mi lójú ni wípé Ọmọyẹlé Sowore ó ṣèwọ́de, kíá wọ́n palẹ̀ rẹ̀ mọ́, wọ́n gbé, ó fojú balẹ̀ ẹjọ́ kan tó tú sílẹ̀. Sunday Ìgbòho.
Wọ́n ń pa àwọn bàbá wa lẹ́kìtì, wọ́n láwọn kó sọ́jà wa bẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ lọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣe tán yẹ ká ṣe. Fúlàní ó kú lórí ilẹ̀ wa, ara ìdá oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn ará ìdàkọ ẹ̀ á wá sọ pé next step, kí ló tó kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Wọ́n á sọ gbogbo ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ mọ̀jà fàjẹgbẹ̀, ẹ mọ̀jà dàgbòrò rú. Wọn mọ̀ pé nífẹ̀ẹ́ mi gan. Èmi mọ̀ àwọn ẹlẹ́mọ̀ pé ń tàn mí, èmi ò tẹ́ ẹ̀ tàn mí. Tẹ́ bá ń tàn mí, wọn mọ̀ fúnra mi kẹ́ ń tàn mí. Bẹ́ẹ̀ sì ń tàn mí, kò ní túmọ̀.
Lórí pọ́njà wípé ẹ jẹ́ ká pín kọ́mọ Yorùbá lọ lọ́tọ̀, ó ti di wanted. Kanu, Nnamdi Kanu, ó wà ní àtìmọ́lé lórí pọ́njà wípé Biafra fẹ́ wà. Gumi, Gumi, Sheikh Gumi àbí Sheikh Gọ́mẹ̀, is it Gọ́mẹ̀ or Gumi? Hey. Ó ní Muhammad àsìkò yìí o, ó ní Muhammad for our time, tó mọ̀ nípa gbogbo ogun tó ń jà wá, ó mọ̀ nípa bọ́n ṣe ń jí wa gbé, bọ́n ṣe ń pa gbogbo ènìyàn. Gọ́ọ̀mẹ̀ntì kankan ò dẹ̀ rí nǹkan kan ṣe sí láti gbà tí ọ̀gbẹ́ni ti ń jáde tó ń sọ pé ẹ máa bá wọn negotiate, tó dẹ̀ ń lọ gbowó fún wọn, kò dẹ̀ sí solution. Láti ọjọ́ tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, tí Amẹ́ríkà ti dìde, Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kidnappers, herdsmen, Boko Haram, gbogbo wọn, wọn dáwọ́ ṣẹ́ dúró? Ojoojúmọ́ ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri, ojoojúmọ́ ní wàhálà ń ṣẹlẹ̀. Now, ẹ̀yin onígbàgbọ́, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin tẹ́ ẹ wà lókè, ẹ dákẹ́, ẹ fọwọ́ lẹ́rán. Ẹ ti lérò pé ó lè kàn yín. Wọ́n ti bá yín ṣàdéhùn, wọ́n ti ní wọn à lè gbé ọmọ yín, àbí wọn à lè gbé ìyàwó yín. Àwọn ẹni tá à ń sọ yìí, wọ́n ti yí ká. Ẹ wo, kò síbi tí wọ́n à lè wọ̀. Àdúrà mi fún àwọn ọmọ wa tó wà ní sójà, police, air force, navy àti àwọn forces gbogbo àtàwọn Àmọ̀tẹ́kùn ní kọ́lọ́mọ bá mi dáàbò bò wọ́n, ká má fẹ̀mí wọn ṣòfò dànù. Ohun tó wà ńlẹ̀ yìí nípa ọ̀rọ̀ herdsmen, apá Nàìjíríà government kò ká rárá. Tinubu ń ṣèjọba tiẹ̀, gọ́mẹ̀ àbí Gúnmi sí gọ́mẹ̀ ọ̀gúnmi, Gúnmi ṣèjọba tiẹ̀. Láìsí Gúnmi kò sí gọ́ọ̀mẹ̀ntì. Ṣe rí wípé a ti wọ̀ ọ́? Àdúrà táwọn tẹra mọ́ nìsín ni wípé kí Amẹ́ríkà tó sọ pé òun máa wọlé dé, bóyá negotiation náà fẹ́ ni, bóyá máa pín ni, kó ti kan Amẹ́ríkà la pé ó ti níyànjú. Torí tó bá jẹ́ pé bó ṣe wà ní, mo mọ̀ wípé Amẹ́ríkà ò ní gbà, wọ́n máa wọlé. Ẹ jẹ́ ká máa ṣèpàdé, ká máa ṣètò, kí ẹ̀yin G.O, ẹ̀yin bishop, ẹ̀yin reverend kẹ̀dákẹ́. Wọ́n lẹ́ni tó gbé information yìí sí Reverend Ezekiel whatever, wọ́n ní wọ́n ti kidnap ẹ̀. Gbogbo wa dẹ̀ dákẹ́. A máa ṣèṣin Sunday, àbí ìdá mẹ́wàá wọlé, offering time a wọlé, àbí apáàrí ò lè ka. Gbogbo ẹ̀yin ìyá àdúrà pátápátá tẹ́ ń kó sójà, tẹ́ ń kọ́ ọlọ́pàá rìn, ṣe é rántí pé àwọn ọmọ àjọ yín, kò sí tó fẹ́ protect wa ju Ọlọ́run lọ. Kò síbi tí wọ́n sí o. Lẹ́nu ìjẹta sí àná, bọ́ọ̀sì 18 passenger, wọ́n ti gbé wọn wọgbó. Bẹ́ẹ̀ lóríṣiríṣi là ń gbọ́ láwọn state míì tí wọ́n dáwọ́ ṣẹ́ dúró. Ohun tí mo wá ń sọ ni pé ní òkè ọya lọ́hùn, wọ́n dẹ̀ ń protest, wọ́n dáná sun flag Amẹ́ríkà, wọ́n ṣe gbogbo ẹ̀. Kò sẹ́nì kankan tó dá wọn dúró, kò sẹ́nì kankan tá a mú. Àwọn kì í sọmọ Nàìjíríà mọ́ o, ká mọ́ tanra wa. Ó ti yé wa gèdè báyìí. Gbogbo Yorùbá, ẹrú là ń ṣe. Ilé àjòjì láwa o, ilé àjòjì láwa. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ̀ bá tètè múra gírí, ààyè nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀. Tí wọ́n bá kọ́kọ́ bọ́ǹbù ṣọ́ọ̀ṣì yín kan àbí méjì, ẹ mọ̀ pé òótọ́ ni tá à ń sọ. Kí ló dé tẹ́ ẹ dákẹ́? Gbogbo ní àkókò wà fún àti ìgbà fún gbogbo lábẹ́ ọ̀run. Àkókò àti lè sọ̀rọ̀ léléyìí, àkókò àti má dákẹ́ léléyìí. Bí a bá dákẹ́, ìyà ó jẹ wájú báyìí lọ. Ẹ tí ì mọ́ lára. Lórúkọ Jésù, Ọlọ́run yóò gba ìṣàkóso. But ẹ má ti wá sinmi o, láàrin ọ̀tá la wà. Ẹ múra gírí o. Ogun débodè, ogun débodè. Mo sọ nu episode mo sọ lẹ́jọ́ o pé kì í ṣe Muslim nìkan tàbí herdsmen nìkan, bandit nìkan kọ́ ni ọ̀tá àbọ̀n máa bá o, kọ́ ni bọ́ǹbù máa bá o. A ti mọ̀ pé ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú ló máa kú. Ṣùgbọ́n tá a bá dúró di pé wọ́n máa negotiate, ó máa dá, irọ́ ni o. Gúnmi nìkan dẹ̀ lágbára ju gbogbo Nàìjíríà government lọ. Àwa ń lépa àwọn kan sọ̀rọ̀, ẹ fẹ́ lọ gbé wọn. Àwọn kan sọ̀rọ̀ sáyé pé ẹ̀ ń gbé ẹnìkan láwàá yìí, sáyé pé ẹ̀ ń gbé ẹnìkan police station, ayé pé wọ́n harass mi. Oh my goodness God! Ṣé mùsùlùmí ni ìwọ ni? Ṣé mùsùlùmí ni ìwọ ni? Ẹ wá àwọn èèyàn kí ẹ fẹ́ máa gbé wọn, ẹ tó fẹ́ máa gbé àwọn èèyàn lọ Ìlọrin, Òṣogbo, àbí wọ́n bu yín, wọ́n abuse yín.
Lórí gbogbo tó wà nílẹ̀ yìí, ẹ lọ sọ agbẹjẹmọ́wọ́. Gbogbo tí ń ṣẹlẹ̀ nílọrin àtàgbègbè ẹ̀ àti ìrójútùú sí ẹ mọ iye ẹ̀mí tó ti sùn. Ọ̀rọ̀ pẹ́ gbẹ̀yàn lélẹ̀. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, lẹ́yìn episode eléyìí, èpè láàmú fúnra wa. Yóò dára fún wa in Jesus' mighty name.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba Tenten Media, no dull am, subscribe sharp sharp.